Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, Àkàrà Oògùn àti àwọn òbí rẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, bí òwe bí òwe ni à ń lu ìlù ògìdìgbó. Ọlọ́gbọ́n ní í jó o, ọ̀mọ̀ràn ní sì í mọ̀ ọ́n. Ìtàn tí n ó sọ yìí, ìlù ògìdìgbó ni. Èmi ni ẹni tí yóò lu ìlù náà, ẹ̀yin ni ọlọ́gbọ́n tí yóò jó o, ẹ̀yin sì ni ọ̀mọ̀ràn tí yóò mọ̀ ọ́n pẹ̀lú. Àwọn àgbà a máa pa òwe kan, ẹ kò bi mí bí wọ́n ti ń pa á ńdàn. Wọ́n á ní bí eégún ẹni bá jóore, orí a yá ni. Tótó, ó ṣe bí òwe o. N kò fẹ́ kí ẹ jó ìlù mi bí ìgbà tí yànmùyánmú bá ń jó ìbẹ̀m̀bẹ́ tí ó ń ta ẹsẹ̀ wàìwàì tí ẹsẹ̀ rẹ̀ kò sì bá ìlù dọ́gba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kí ẹ jó ìlù náà dáadáa, kí ẹ jó o tayọ̀tayọ̀, kí ẹ jó o tẹ̀ríntẹ̀rín tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn yóò máa fi owó lé yín lórí, tí wọn yóò máa ju aṣọ sí yín lójú ijó, tí àwọn ọkùnrin yóò máa dọ̀bálẹ̀, tí àwọn obìnrin yóò sì máa kúnlẹ̀ níwájú yín nígbà tí ijó yín bá ń dùn mọ́ wọn. Ṣùgbọ́n bí ẹ bá sì ń fẹ́ kí ijó yín dára, ohun méjì ni ẹ ó ní láti ṣe. Ìkíní ni pé nígbà tí ẹnìkan bá ń sọ̀rọ̀ nínú ìtàn yìí, ẹ ó fi ara yín sí ipò Olúwa rẹ̀, ẹ ó máa sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀yin gan-an ni. Bí ẹnìkan bá sì ń dá ẹnìkejì lóhùn, ẹ ó ka ìtàn náà bí ẹni pé ẹ̀yin ni ẹ jókòó tí ẹnìkan ń bá yín sọ̀rọ̀ tí ẹ sì ń fún Olúwa rẹ̀ ní èsì tí ó yẹ gẹ́gẹ́ bí ọ̀mọ̀ràn pẹ̀lú. Èyí tí í ṣe ohun kejì tí ẹ ó ṣe, ẹ ó máa tìkára yín fa àwọn ọgbọ́n yọ bí ẹ bá ti ń ka ìtàn yìí lọ. N kò fẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ ní ìbẹ̀rẹ̀ yìí kí n má baà dàbí onísọkúsọ àti bí ẹni tí a fi ojú ọ̀nà sílẹ̀ tí ó ń bá inú igbó kiri. N ó gbé ìlù mi nísinsìnyí, n ó sì máa lù ú. Mo sì fẹ́ kí ẹ̀yin náà tún agbádá yín ṣe, kí ẹ ju apá rẹ̀ lé èjìká yín, kí ẹ múra sílẹ̀ fún ijó kí ọ̀rọ̀ náà bá lè papọ̀ bí ọ̀rọ̀ tí ó wí pé èmi lè jó, ìwọ lè lù, kòkòrò méjì ló pàdé. Òwe àgbà ni o. Ní òwúrọ̀ ọjọ́ dáradára kan báyìí ni, ojú ọjọ́ mọ́ kedere. Ìkòkò lọ sí ilé rẹ̀, àwọn ẹranko ìgbẹ́ sì sùn lọ. Àwọn ẹranko ilé ń jẹ àmúwá Ọlọ́run, àwọn ẹyẹ sì yin ẹlẹ́dàá wọn. Atẹ́gùn àlàáfíà ń fẹ́ lu àwọn ewéko ìgbẹ́, gbogbo wọn dúdú mirinmirin. Oòrùn yọ ní ìlà oòrùn nínú ọlá tí Ọlọ́run fi fún un. Ó tan ìmọ́lẹ̀ sínú ayé, àwọn ọmọ ènìyàn sì bẹ̀rẹ̀ sí ìrìnkèrindò wọn. Èmi pẹ̀lú jókòó lé orí àga mi, mo fẹ̀yìntì gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, mò ń gbádùn ara mi. Kò pẹ́ púpọ̀ tí mo jókòó yìí ni mo ti rí tí ọkùnrin arúgbó kan wọlé tọ̀ mí wá. Ó kí mi, èmi náà sì kí i. Níwọ̀n bí mo sì ti wòye pé ó ń fẹ́ jókòó, mo gbé àga fún un, mo kọjú àga tirẹ̀ sí tèmi. Lẹ́yìn ìgbà tí àwa méjèèjì jókòó tán, a bẹ̀rẹ̀ sí í ṣe àwàdà, a sì ń rẹ́rìn-ín bí ẹni pé a tilẹ̀ ti mọ ara wa rí ni. Ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí a ṣe èyí náà ni mo kíyèsí tí ọkùnrin náà mí ìmí ẹ̀dùn kanlẹ̀. Bí ẹni pé ó ń ronú ohun ńlá kan. Bí mo sì ti ń pète àti béèrè ìdí rẹ̀ tí ó fi ń ṣe bẹ́ẹ̀, òun pàápàá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó wí báyìí pé, mú ohun ìkọ̀wé rẹ, bẹ̀rẹ̀ sí í kọ ìtàn tí èmi ó sọ wọ̀nyí sílẹ̀. Má ṣe fi sílẹ̀ di ọjọ́ mìíràn kí àǹfààní rẹ̀ kí ó má baà ré ọ kọjá. Èmi pàápàá kì bá ti wá lónìí bí kò ṣe pé mò ń ronú ẹ̀yìn ọ̀la, nítorí ẹ̀rù ń bà mí kí n má baà lọ kú ní àìròtẹ́lẹ̀, kí ìtàn náà sì kú pẹ̀lú mi. Ṣùgbọ́n bí mo bá sọ fún ọ lónìí tí ìwọ bá sì kọ ọ́ sílẹ̀ dáradára, bí ọjọ́ mi bá tilẹ̀ pé tí mo kú, àwọn ọmọ aráyé kò ní gbàgbé mi. Lẹ́yìn tí ó sọ báyìí tán, mo yára sáré lọ sí ibi tí àwọn ohun ìkọ̀wé mi wà. Mo kó wọn wá sí orí tábìlì mi. Nígbà tí mo sì sún àga mi mọ́ tábìlì tán tí mo jókòó dáadáa, mo wí fún ọkùnrin náà pé mo ṣetán kí ó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó sì bẹ̀rẹ̀ sí í sọ ìtàn ara rẹ̀. Ó wí báyìí pé, èmi ni Àkàrà Oògùn, ọ̀kan nínú àwọn ògbójú ọdẹ ayé àtijọ́. Ọdẹ ni bàbá tí ó bí mi í ṣe.
Olóògùn ní sì í ṣe pẹ̀lú. Bàbá mi ní 1,000 àdó, atọ rẹ̀ jẹ́ 800, òǹdè sì jẹ́ 600. Ọ̀tàlúgba sìgìdì ní ń bẹ nílé wa. Àsọyè ibẹ̀ kò sì ṣe é fẹnu sọ. Àǹjọ̀nú ní í máa ń ṣọ́ ilé de bàbá mi bí wọn kò bá sí nílé, nítorí kò sí ẹni tí í wọ ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, èèwọ̀ ni. Ṣùgbọ́n bí wọ́n ti ní òògùn tó nì, síbẹ̀ wọn kò ká apá ìyá mi, nítorí ògbólógbòó àjẹ́ ni ìyá mi ń ṣe. Ní àkókò ìgbà kan, ọmọ mẹ́sàn-án ni bàbá mi bí, èmi sì ni àgbà gbogbo wọn. Ìyàwó mẹ́rin ni ó ní pẹ̀lú, ìyá mi sì ni ìyáálé gbogbo wọn. Wọ́n bí ọmọ mẹ́rin, ìyàwó tí ó tẹ̀lé bí mẹ́ta, ẹ̀ẹ̀kẹta bí méjì, ẹ̀ẹ̀kẹrin kò tilẹ̀ bí rárá. Ó ṣe ní ọjọ́ kan, ìyá mi àti ọ̀kan nínú àwọn ìyàwó wọ̀nyí jà, wọ́n sì kó ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ bàbá mi, wọ́n sì dá ìyá mi lẹ́bi, èyí tí ó mú kí ìyá mi bínú púpọ̀, ó sì pinnu láti gbẹ̀san. Ó bẹ̀rẹ̀ sí í hùwà àjẹ́ rẹ̀ tó bẹ́ẹ̀ tí ó pa ọmọ mẹ́jọ nínú àwọn ọmọ bàbá mi, ó sì pa ìyàwó mẹ́ta kí ọdún náà tó parí. Ó wá jẹ́ pé ó ku èmi nìkan gẹ́gẹ́ bí ọmọ, ó sì ku òun nìkan gẹ́gẹ́ bí ìyàwó. Wò mí, ọ̀rẹ́ mi, bí o kò bá ì tíì ní ìyàwó, jọ̀wọ́ ronú kí o tó ní i. Lóòótọ́, ó yẹ kí ìyàwó rẹ lẹ́wà kí ẹ má baà tètè sú ara yín. Ṣùgbọ́n síbẹ̀, ìbá ni èyí nì mọ, kò sì dára kí ìyàwó rẹ má ní ọgbọ́n orí nítorí kí ẹ baà lè bá ara yín jọ. Ṣùgbọ́n eléyìí pàápàá kò tó nǹkan. Ohun tí ó ṣe pàtàkì jù ni pé ìwà ìyàwó rẹ kò gbọdọ̀ ṣàìdára. Níwọ̀n bí ó tilẹ̀ jẹ́ pé ìyàwó rẹ ni yóò máa wá oúnjẹ fún ọ, òun ni yóò máa bu omi fún ọ, òun ni yóò sì mọ púpọ̀ jù nínú àṣírí rẹ. Ọlọ́run ti dá wọn mọ́ni tímọ́tímọ́ tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé ṣàṣà ọ̀nà ni wọn kò lè gbà múni. Nígbà tí mo bá sì ń sọ ohun tí ojú bàbá mi rí nípa ìyàwó rẹ̀ yìí, ẹ̀rù yóò bà ọ́ gidigidi. Ó ṣe ní ọjọ́ kan nì, bàbá mi múra, ó lọ sí ìgbẹ́ ọdẹ. Nígbà tí ó sì pẹ́ púpọ̀ tí ó ti ń ṣe ọdẹ, ó rẹ̀ ẹ́, ó jókòó lé orí òkú igi kan, ó ń sinmi. Kò pẹ́ púpọ̀ tí ó jókòó yìí náà ni ó wo iwájú tí ó rí i tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí í là, tí èéfín sì bẹ̀rẹ̀ sí í rú jáde. Láìpẹ́, èéfín yìí bo agbègbè ibi tí bàbá mi wà tó bẹ́ẹ̀ tí kò fi ríran mọ́. Gbogbo iwájú ṣókùnkùn dùdù. Ibi tí ó sì ti ń wá ọ̀nà àti sálọ ni ó ti rí i tí èéfín yìí bẹ̀rẹ̀ sí í parapọ̀ sí ojú kan kí ó sì tó ṣẹ́jú pẹ́. Èéfín yìí ti parapọ̀ tán, ó di ọkùnrin géńdé kan tí ó ń ti idà lọ́wọ́. Ó ń bọ̀ ní ọ̀dọ̀ bàbá mi. Bí bàbá mi sì ti ki eré mọ́lẹ̀ tí ó ń sálọ, ọkùnrin yìí pè é kí ó dúró, ó sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìsọ. Ó wí pé, ìwọ kò mọ̀ pé èmi kì í ṣe ará ayéńdọ̀. Òní ni mo ti ìsàlẹ̀ ọ̀run dé, torí tìrẹ ni mo sì ti ṣe wá pẹ̀lú. Mo wá láti pa ọ́ ni. Ibikíbi tí ó wù ọ́ tí o sì lè sá dé lónìí, àfi bí mo bá pa ọ́ dandan. Nígbà tí ó sọ báyìí tán, ẹ̀rù bà bàbá mi, ṣùgbọ́n síbẹ̀ ó ṣe ọkàn ọkùnrin, ó sì wí pé, lóòótọ́ bí mo ti rí ọ yìí, mo mọ̀ pé ará ọ̀run ni ìwọ ń ṣe. Idà tí ó sì wà lọ́wọ́ rẹ pẹ̀lú, idà àti ta ń jàǹbá fún mi ni. Ṣùgbọ́n síbẹ̀ èmi bẹ̀ ọ́, mo sì fi Ọlọ́run alààyè fi ọ́ bú. Má ṣàì sọ ohun tí mo ṣe fún mi. Ọkùnrin náà sì dá a lóhùn báyìí pé, ìwọ kò mọ̀ pé ìwọ ti ṣẹ ẹlẹ́dàá rẹ, àti pé ìwọ ti ba iṣẹ́ ọwọ́ rẹ jẹ́, tó bẹ́ẹ̀ tí ìwọ fi rán ènìyàn 11 sí ọ̀run ní àkókò tí Ọlọ́run kò dá fún wọn. Ọ̀rọ̀ tí ó sọ yìí ya bàbá mi lẹ́nu púpọ̀, nítorí bí ó tilẹ̀ jẹ́ pé ó ní òògùn púpọ̀, síbẹ̀ kì í ṣe ẹnikẹ́ni ní ibi. Ó sì wí fún ọkùnrin náà báyìí pé, bí ó bá ṣe èyí tí ìwọ ń sọ yìí ni, ọ̀tọ̀ ni ẹni tí ìwọ ń wá, kì í ṣe èmi. Láti ọjọ́ tí mo ti dé inú ayé yìí, n kò ṣe ẹnikẹ́ni ní ibi. Ẹni ẹlẹ́ni kò rìn kí n sọ pé inú ń bí mi rí. Olówó kò ní owó rẹ̀ kí n máa ṣe ìlara. Bí olóúnjẹ ń jẹun, Àfi bí mo bá lọ ń tèmi. N kò sá èèyàn lọ́gbẹ́ rí, n kò sì yìnbọn lu ọmọ ọlọ́mọ. Èé ha ti rí tí ìwọ ó fi pa mí báyìí lérí ohun tí èmi kò ṣe? Bí bàbá mi ti sọ báyìí tán, òun náà tún fèsì, ó ní, lóòótọ́, ìwọ kì í fi ọwọ́ ara rẹ pa ẹnikẹ́ni, ṣùgbọ́n ìwọ a máa kó ìyà ọwọ́ rẹ jẹ ọmọ ọlọ́mọ. Ìwọ fi ojú sílẹ̀, o lọ fẹ́ ògbólógbòó àjẹ́ nítorí ẹwà ara lásán. Ohun rere lo ṣe bí òun ṣe. Ẹ̀jẹ̀ àwọn ìyàwó rẹ kò ha ń ké pè ọ́? Ẹ̀ṣẹ̀ àwọn ọmọ rẹ mẹ́jẹ̀ẹ̀jọ kò ha wà lọ́rùn rẹ? Síbẹ̀ ìwọ tún wá la ẹnu rẹ, o sọ pé ìwọ kò ṣe ibi rí, àfi bí mo bá pa ọ́ dandan. Lẹ́yìn eléyìí ni bàbá mi wá rántí irú ìyàwó tí ó ní. Ó dáhùn, ó sì wí pé, lóòótọ́, mo rí ẹ̀ṣẹ̀ mi náà wàyí. Mo ní ìyàwó, n kò ká apá rẹ̀, mò ń ṣe bí ọkọ lásán. Ohun tí èmi ìbá ti ṣe, èmi kò ṣe é. Ọ̀nà tí èmi ìbá ti gbà, èmi kò gbà á. Ẹni tí èmi ìbá pa ni mo tún ń pọ́n. Ah! Èrò ìsàlẹ̀ ọ̀run, má ṣàì dáríjì mí. Nígbà tí ọkùnrin náà gbọ́ báyìí, ó dáríjì bàbá mi, kò sì pa á mọ́, ṣùgbọ́n ó sọ fún un pé bí ó bá ti dé ilé kí ó pa ìyá mi. Ó sì dá orí kọ inú igbó kan, ó bá ibẹ̀ lọ. Nígbà tí ó lọ tán, bàbá mi gbé ìbọn, ó ń bọ̀ ní ilé. Ó sì wá jẹ́ pé ní ọ̀nà ibi tí ó ń bá lọ yìí, ó ní láti kan oko ilá rẹ̀ kan báyìí kí ó tó dé ilé. Nígbà tí ó sì máa fi dé ibi oko náà, ilẹ̀ tí ń ṣú, òṣùpá sì ti yọ. Bí ó sì ti dé ibẹ̀, tí ó gbé ojú wo òkè, tí ó sì wo ìpẹ̀kun oko náà lódìkejì, ó rí i, ẹnìkan ń bọ̀, ó sì yára sáré gun igi kan lọ. Ó ń fẹ́ wo ohun tí olúwa rẹ̀ yóò ṣe. Tààrà tí ẹni náà ń bọ̀, inú òkìtì ọ̀gàn ńlá kan báyìí ló bọ́ sí. Kò sì pẹ́ púpọ̀ náà tí ó bọ́ sí ibẹ̀ nígbà tí àgbọ̀nrín kan jáde láti inú òkìtì ọ̀gàn náà tí ó bọ́ sí inú oko tí ó ń ká ilá jẹ. Ni bàbá mi bá da ojú ìbọn kọ ọ́, ó wó iná mọ́ ọn lórí. Dídún tí ìbọn náà sì dún, igbe ènìyàn ni àgbọ̀nrín náà sì ké. Ó wí pé, mo gbé o! Inú ahéré tí ń bẹ ní ibi oko ilá yìí ni bàbá mi sùn mọ́jú ọjọ́ náà. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì sì mọ́, ó lọ wo ibi tí wọ́n ti yìnbọn lu àgbọ̀nrín náà, kò sì rí nǹkan kan àfi ẹ̀jẹ̀. Ó bá bẹ̀rẹ̀ sí í tọsẹ̀ ẹ̀jẹ̀ náà lọ. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún un láti rí i pé ọ̀nà ilé ni ẹ̀jẹ̀ náà bá lọ. Ó tọ ipasẹ̀ rẹ̀ títí ó fi dé ilé koko, ṣùgbọ́n nígbà tí ó dé àárín ìlú, kò rí ẹ̀jẹ̀ náà mọ́. Àfi ìgbà tí ó kù díẹ̀ kí ó wọ ilé wa tí ó tún rí ẹ̀jẹ̀ náà, ó sì tọpasẹ̀ rẹ̀ wọ iyàrá ìyá mi. Èmi pàápàá kò sùn mọ́jú ní ilé ní ọjọ́ náà nítorí bí bàbá mi kò bá ti sí ní ilé, èmi kì í fẹ́ sùn ní ilé wa nítorí àwọn àǹjọ̀nú kò ní jẹ́ kí olúwa rẹ̀ sinmi lóru. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni ìyá mi pàápàá máa ń sùn ní ibẹ̀, ó sì ní láti tọrọ àṣẹ lọ́wọ́ bàbá mi náà ni. Ibi tí bàbá mi sì ti ń ṣí ilẹ̀kùn yàrá ìyá mi ní ọjọ́ yìí ni mo dé. Nígbà tí ó sì ṣí i tán tí a wọlé tí mo rí ìyá mi, díẹ̀ ló kù kí n sálọ. Láti orí títí dé èjìká rẹ̀ ti ènìyàn ni, ṣùgbọ́n láti èjìká dé ẹsẹ̀, àgbọ̀nrín pátápátá gbáà ni. Ẹ̀jẹ̀ bò ó lára, eṣinṣin sì ń kùn ún wọ̀nyìn. Nígbà tí bàbá mi fi ọwọ́ kàn án báyìí, ó ti kú, ó sì ti bẹ̀rẹ̀ sí í rà. Àṣé òun ni ó di àgbọ̀nrín tí ó wá ń ká ilá jẹ lóru. Bẹ́ẹ̀ ni ìyá mi ṣe tí ó kú, kò sì ju oṣù kan lẹ́yìn rẹ̀ ni bàbá mi náà kú pẹ̀lú. Láti ọjọ́ náà ni mo sì ti di ọmọ aláìní ìyá àti ọkùnrin aláìní bàbá. Báyìí ni ìtàn àwọn òbí mi, ó kù tèmi, òkú iṣẹ́ o, ọ̀rẹ́ mi.